Hello? Ah, ẹ kú ojúmọ́ lónìí. A kú atótónu bí ìlú ṣe rí káàkiri tìbútòrò ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lénìí. A dẹ̀ kú ọdún independent tèní tá a ṣe. Ọlọ́run ọba tó láyé á jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Pàtàkì ọ̀rọ̀ mi tó gbé mi wá sórí ìkànnì yìí lálẹ́ yìí gangan gangan ni pé ẹ rí i pé bíi 3-4 days ago a ṣe program kan tá a sọ̀rọ̀ nípa bí ìlú ṣe rí pẹ̀lú bí nǹkan ṣe ń lọ pẹ̀lú àwọn olóṣèlú. Ẹ rí i wípé ó dàbí ìgbà tó jẹ́ pé àríran ni. Eléyìí tèmi kàn rí ní kókó ń bẹ̀ ni pé ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà máa ń sọ ni pé ọwọ́ tó bá ń dunni èèyàn kì í ka sábẹ́ aṣọ, òun lọ̀rọ̀ náà. Ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde lọ́tùn lósì tán bẹ̀rẹ̀ sí ní kérora, ìjọba gan mọ̀ pé ara ń ni aráàlú. Tẹ́ bá rí bọ́n ṣe ṣe àjọ̀dún ayẹyẹ Independence Day lénìí, ẹ rí pé bí ìgbà tọ́fọ̀ sẹ̀ ní Nàìjíríà. But ọpẹ́ ní fọ́lọ́run ọba wípé ó bá wa yanjú ọ̀rọ̀ náà, ọpẹ́ ní fún un. Nínú ẹ̀ láti rí èèyàn kan tó jẹ́ ẹni tó ní àánú aráàlú nínú tó reduce the price cement lénìí. Ó dẹ̀ ló máa wà effective láti ọ̀la 2nd of October. Ìyẹn BUA. Mo ti máa ń sọ̀rọ̀ bàbá yìí tipẹ́, ọmọ Kánò lòun náà. Irú àwọn èèyàn yìí la fẹ́ láwùjọ. Tẹ bá rí i pé nígbà yẹn tí MTN wá sí Nàìjíríà for the first time ní year 2001, MTN gbà yẹn price ẹ̀ kì í ṣe gbogbo èèyàn ló lè afford ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ti lè lo MTN, òun àti Zain, òun kí ló ń pè ń gbà yẹn, ṣé Zain ni àbí Airtel? Econet, sorry. Nígbà yẹn kò sẹ́ni tó lè afford méjèèjì. Wọ́n ta phone pẹ̀lú SIM nígbà yẹn 50,000, 50K. Ordinary SIM lásán bá fẹ́ rà á ńgbà yẹn, ẹ máa rà ní bíi 20,000 plus. Dèní SIM ò tí ì wọ 20,000 dèní ìta sọ̀rọ̀ yìí. Ẹ wá wò nígbà yẹn kàtàkàtà SIM ní 20K, 30,000. Èèyàn mélòó ló lè afford ẹ̀ ńgbà yẹn? Bó ṣe lè rèé. Bọ̀ǹgbà tó lọ́n fẹ́ bòróró tìǹú sọ́mọ Nàìjíríà lójú, ó gbé ọmọ Nàìjíríà rere wá, ìyẹn ní Michael Adenuga. Ó kàn jẹ́ pé Nàìjíríà ò kì í forí san re ni, Nàìjíríà ò kì í forí san oore. Michael Adenuga dé, òun ló bà business yẹn jẹ́ fún wọn because it's an indigenous company ní Michael Adenuga, ọmọ ìlú yìí ni. Àwọn kí ló ń porúkọ ẹ̀, Econet àti MTN, foreigner ló ní wọ́n. So àwọn kan rí bí opportunity láti make owó nínú economy, nínú system tá à ń lò ń gbà yẹn. Bọ̀ ńgbà tí yẹn dé, ó forfeit fún wọn. So ó bà monopoly wọn jẹ́. Now irú ẹ̀ ní Dangote ti ń ṣe fún wa lọ́jọ́ tó ti pẹ́. Tẹ́ bá wo gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, one way or the other, wọ́n ń try láti favour Dangote. Ibẹ̀ láti ní ìṣòro. Àwọn kinní yìí, téèyàn bá láàánú lójú, ó yẹ kíjọba wá nǹkan kan ṣe sí kinní yìí. Báwo lèèyàn kan ṣe máa dá license cement, iyọ̀, spaghetti, everything, òun nìkan ó monopolize market fún wa? Epo ẹ̀ sì sọ promise pé ó máa bẹ̀rẹ̀ láti July àti ìrìndè ní. Nǹkan kan wà tó wà lábẹ́ kínní. Bóyá epo yẹn gan là ń fowó rà sí ti gbogbo ẹ̀wọ̀n kankan gan àti mọ̀. Ẹlẹ́yọ subsidy torí epo Dangote, àwọn yẹn ti wọ́n pé epo Dangote tó bá sọ̀kalẹ̀ ní July o, afọ́fí ti àní fíìlì subsidy yẹn lára. Dè ní petrol ẹ̀wọ̀n ọ̀tá a ṣẹ̀ ń gbọ́ ni pé ndí October ló máa bẹ̀rẹ̀ sí ní ta diesel. Kí wọ́n á ná commission fún gbà yẹn. Ìyẹn ẹja mọ́rọ̀ kó lọ́rọ̀ Dangote, kì í ṣaláàánú wa ní country. Ọlọ́run rán sọmọ Nàìjíríà. Ẹja mọ́rọ̀ tiẹ̀ kó ń bẹ̀. Bóyá àwọn ìjọba náà wọ́n dẹ̀ ń lò ó tó ó kù sí wọn lọ́wọ́. But eléyìí tó ṣe kókó ń bẹ̀, I appreciate BUA. I appreciate, me personally, mo appreciate ẹ̀ láti bring the price cement down to 3,500 lẹ́ni tó announce ẹ̀ officially pé ó máa kick off ní ọ̀la, 2nd of October 2023. Ẹ jẹ́ ká appreciate ẹ̀. At least òun náà ti solve problem. Bó eléyìí tó ṣe kókó jù, ó ní ọ̀rọ̀ oúnjẹ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì náà, àwọn àárín nǹkan tó ń ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́, pé ó likely káwọn òṣìṣẹ́ máa lọ sí ká má ṣe ká má strike mọ́ lọ́yìn ní ọ̀túnla, nítorí ìgbésẹ̀ tí ìjọba gbé lénìí. Ó fún wọn ní ₦25,000 increment lórí salary àwọn èèyàn tó kéré jù, tó kéré jù ló sọ. Àmọ́ iye tó wà fáwọn tó wà lókè, àwọn tí salary wọn kéré jù, tó jẹ́ pé lower cadre ni wọ́n, starting from ₦25,000 ló wọ́n fi increase. Ìyẹn one. Number two ni pé ó lóun máa fún àwọn èèyàn lówó, 15 million Nigerians tó jẹ́ pé averagely wọ́n lè survive pẹ̀lú economy yìí, kó máa fún for 3 months 75,000 naira for 3 months. So ó ṣàṣe gbogbo ẹ̀. Eléyìí tá a ti rí kà lónìí, kọ́lọ́wọ́ aláàánú kó bòrò tùnú sí wọn lójú. Orí ẹ̀ náà ti wà látàárọ̀, torí ẹ̀ ní òjò kó sí independent. Ẹ̀ rí i pé kò sí show kankan fún independent Nàìjíríà. Bọ́lá Ahmed, bàbá wa Tinubu, àwọn náà feel ẹ̀ pé aráàlú ò rẹ́rìn rárá. Bó ṣe yẹ kó máa rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹni tó bá fẹ́ tùlù ṣe, ìwọ wà ní gbé iyán síta kó máa jẹ́ káwa aráàlú máa mu gàrí, ká máa wa ẹkún mu. À ń ṣèlú bẹ́ẹ̀. Eré la máa fi mọ̀ irú àwọn tó wà ní house. Àmọ́ àwọn èèyàn ò nífẹ̀ẹ́ aráàlú tiwọn. Gbogbo wọn businessman làwọn bá lọ sí kinní tiwọn, kò sí nǹkan tó kàn wọ́n nínú problem tá a ní. Tí bàbá yẹn project pé kóun tiẹ̀ fún àwọn aráàlú ní ₦500 billion pé kí wọ́n pín kán fi ṣe palliative, ibẹ̀ làwọn ti ń jà sí 1.7 billion tán fẹ́ pín, tán fẹ́ fi ra káà. Wọ́n ti ń jà sówó owó tán fẹ́ fi ra mọ́tò táwọn máa gùn. Ṣé ti rí? So èyí la máa fi mọ àwọn tó fẹ́ràn bórílẹ̀-èdè ṣe rí. Irú BUA yẹn lọ́la, everybody ti mọ nǹkan tó worth àràárọ̀ ẹ̀ nìyẹn. Kéèyàn tó lè mú ọjà tó ń tà wálẹ̀ nínú economy yìí, ó wò pé ọ̀nà wo lòun lè gbà ran aráàlú lọ́wọ́. Tó bá jẹ́ pé òun ló ń ta spaghetti ni, definitely mo mọ̀ pé ó lè mọ owó spaghetti ẹ̀ wálẹ̀. Tó bá pé òun bá ń ta rice, ó lè ṣe é. À ń dódò àwọn yòókù náà kí wọ́n náà jáde wá, kí wọ́n ran aráàlú lọ́wọ́ níbi tá a bá dé. Àwọn tó lọ́n fún ní opportunity láti lè dá jẹun lọ́wọ́ ara wọn ní country yìí, wọ́n tó 20%, 20K, wọ́n tó 13%. So like 87% ló ń suffer, ní ò lè dá oúnjẹ jẹ. So abẹ gọ́ọ̀mẹ̀ntì wa, a dẹ̀ bẹ̀ àwọn aráàlú náà, àwọn tó jẹ́ tó lówó lọ́wọ́, tọ́lọ́run kẹ́ láwùjọ, kí wọ́n dìde, ẹ ran ìlú lọ́wọ́ ní period tí Nàìjíríà dé yìí. Ìrànlọ́wọ́ ló ní ìdí báyìí. Ẹ má dòde foreign aid, ẹ má expect World Bank ń bọ̀ lọ́la. Don't expect it, don't expect anything from IMF. Ẹ jẹ́ ká believe nínú ara wa, ká dìde síra wa báyìí. Period yìí la ní ìdónúkálòkù láti dìde. Gbogbo àwọn school wèrè, àwọn private schools tí wọ́n ní káwọn èèyàn lọ máa ra ìwé tí ò ní nítumọ̀, ìwé tí ò lè lo second year, tẹ́pẹ́tẹ́ bá ti rà ní year ní rà ní next year. Gbogbo yín pátá, à ń bọ̀ lórí yín. Case tí yín náà ń bọ̀ níbi tá a pile up sí, à ń bọ̀ wá, à fi hàn yín, àjẹkẹ́ rí ibi tẹ́ ń bá lù lọ. Ẹ̀yin ìkà tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn èèyàn ó gbádùn ayé wọn, tẹ́ pé ààrẹ títí yín nìkan, ọmọ tí yín kàn yóò nìkan, òun nìkan ló wà mind yín, kò sí tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ ìlú. Tẹ́ ẹ fi ayé yín ní àwọn èèyàn míì lára, ìgbésí ayé tiyín. À ń bọ̀ lórí yín láìpẹ́ yìí. Ẹ mọ à ń bọ̀, ẹ dúró dè wá, à ń bọ̀. Ẹ mú school, ẹ fowó kún, ayé ò pariwo. Ẹ tó compulsory ọmọ pé dandan dandan gbọ́dọ̀ ra ìwé kan ní school yín. Ìwé tó bá tó wá rà ní school yín yẹn, ẹni tó ń bọ̀ lẹ́yìn ọmọ yẹn ò lè lò ó. Àwa ra ìwé tí ò wúlò. Ẹni ìwé tá a bá ti fowó rà tá a bá ti lè rí lò again, ìwé tí ò wúlò ní nàá. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ lajúlẹ̀, wọ́n dẹ̀ ríro àwọn operation yìí tó ń lọ. Gbogbo nǹkan tí mò ń sọ̀rọ̀ lé lórí rèé pé àwọn nǹkan kan wà Irú Minister of Education tó bá jẹ́ aláàánú ni, tó láàánú ìlú ìlójú, kì í ṣe àárẹ̀ bí wọ́n ṣe increase owó universities ni wọ́n máa sá. Ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ education ṣe fẹ́ stand. Ẹ sọ̀rọ̀ báwọn èèyàn bá ṣe ń yàn àwọn èèyàn jẹ. Ẹ sọ̀rọ̀ lórí àwọn handout tí wọ́n inflate táwọn èèyàn ń tà. Ẹ sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀. Ẹ dé bó bẹ́ẹ̀ ṣe máa pawó. Tẹ́ bá pawó yẹn, ta lẹ fẹ́ lọ ná fún? Nigerians cannot enjoy what government is making from these people. Tó bá dọ̀la, ẹ máa sọ pé àwọn èèyàn san tax, wọn ò ṣe kínní. Ṣé ẹni tí ò tí ì jẹun ló máa san tax? Ẹni tí ò tí ì yó, ẹ fẹ́ lọ bá àkókò san tax? Ọlọ́mọdé kan bù yín jẹ o. Mo kàn ní kí n sáré wà ní kí n fún yín ní atótónu káàdé appreciate gbogbo àwọn tó ṣe meeting lénìí, táwọn àbí meeting tán ṣe l'Àbújá láti lè solve àwọn problem kan tó jẹ́ compulsory, tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ yanjú ẹ̀ kó tó dọ̀la. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ọlọ́run á dẹ̀ máa kún president wa náà lọ́wọ́ láti lè àwọn nǹkan tó kù tó yẹ kán ṣe, kán tètè ṣe. Ọ̀rọ̀ oúnjẹ pàtàkì, please. Ọ̀rọ̀ oúnjẹ, Yorùbá ní tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe.